Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Àìkú, ọjọ́ kẹrin oṣù kẹjọ ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Òkun Pupa gbọ́dọ̀ pínyà. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Genesis orí 32 ẹsẹ̀ 24. Ó sì kù Jákọ́bù nìkan, ọkùnrin kan sì bá a jà ìjàkadì títí ó fi di àfẹ̀mọ́júmọ́. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Ẹ́sọ́dù orí 14, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 21 títí dé ẹsẹ̀ 29. Mósè sì na ọwọ́ rẹ̀ sí ojú òkun, Olúwa sì fi afẹ́fẹ́ líle ìlà oòrùn mú òkun bì sẹ́yìn ní gbogbo òru náà, ó sì mú òkun gbẹ, omi náà sì pínyà. Àwọn ọmọ Ísírẹ́lì sì lọ nínú àárín òkun ní ilẹ̀ gbígbẹ, omi sì ṣe odi sí wọn ní ọwọ́ ọ̀tún àti ọwọ́ òsì. Àwọn ará Íjíbítì sì lépa wọn, wọ́n sì wọ́ tọ̀ wọ́n lọ láàárín òkun, àti gbogbo ẹṣin Fáráò àti kẹ̀kẹ́ rẹ̀ àti àwọn ẹlẹ́ṣin rẹ̀. Ó sì ṣe nígbà tí ìṣọ́ òwúrọ̀ dé, Olúwa bojú wo ogun ará Íjíbítì láàárín ọ̀wọ́n iná àti ti àwọsánmọ̀, ó sì pa ogun àwọn ará Íjíbítì láyà. Ó sì yẹ kẹ̀kẹ́ wọn, wọ́n sì wọ́ tuuru. Àwọn ará Íjíbítì sì wí pé, "Ẹ jẹ́ kí a sá kúrò níwájú Ísírẹ́lì, nítorí Olúwa ń bá àwọn ará Íjíbítì jà fún wọn." Olúwa sì wí fún Mósè pé, "Na ọwọ́ rẹ sí ojú òkun, kí omi kí ó tún padà wá sórí àwọn ará Íjíbítì, sórí kẹ̀kẹ́ wọn àti sórí ẹlẹ́ṣin wọn. Mósè sì na ọwọ́ rẹ̀ sí ojú òkun, òkun sì padà bọ̀ sí ipò rẹ̀ nígbà tí ilẹ̀ mọ́, àwọn ará Íjíbítì sì sálù ú. Olúwa sì bì àwọn ará Íjíbítì ṣubú láàárín òkun. Omi sì padà, ó sì bo kẹ̀kẹ́ àti àwọn ẹlẹ́ṣin àti gbogbo ogun Fáráò tí ó wọ inú òkun tọ̀ wọ́n lẹ́yìn lọ. Ọ̀kan ṣoṣo kò kù nínú wọn. Ẹsẹ̀ 29, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ṣùgbọ́n àwọn ọmọ Ísírẹ́lì rìn ní ìyàngbẹ ilẹ̀ láàárín òkun, omi sì jẹ́ odi fún wọn ní ọwọ́ ọ̀tún àti ní ọwọ́ òsì. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Nínú ìwé Ẹ́sọ́dù orí 14, ẹsẹ̀ 5 sí ẹsẹ̀ 31, àwọn ọmọ Ísírẹ́lì wà ní ipò tó burú. Ní ẹ̀yìn wọn, àwọn ọmọ ogun Íjíbítì ń lépa wọn. Odò ńlá tí wọn kò sì lè wẹ̀ rékọjá wà níwájú wọn. Kò sí ọ̀nà àbáyọ sí ìṣòro wọn ní ìwòye ènìyàn. Síbẹ̀ náà, wọ́n kọjú sí Mósè, ènìyàn bíi tiwọn, fún ìrànlọ́wọ́. Olúwa ṣeun nítorí Mósè gbọ́n láti kọjú sí Ọlọ́run, nítorí ní ìkóríta ibẹ̀ yẹn, ọ̀nà kan ṣoṣo tó wà ní ọ̀nà tí Ọlọ́run bá pèsè. Tí o bá wà ní irú ipò tí àwọn ọmọ Ísírẹ́lì wà yìí, o gbọ́dọ̀ kọjú sí Ọlọ́run kí o sì wí pé, "Olúwa, òkun pupa yìí gbọ́dọ̀ pínyà, n kò ní jẹ́ kí ẹ lọ àfi tí ẹ bá la ọ̀nà fún mi." Àwọn àkókò bẹ́ẹ̀ kì í ṣe fún àdúrà ẹni jẹ́jẹ́, wọ́n jẹ́ àkókò fún àdúrà ìwòyí ajá tí Ọlọ́run yóò fi mọ̀ pé o kò ní sinmi títí wàá fi gba ìyanu. Mo rántí ìgbà kan tí mo wà nínú irú ipò bẹ́ẹ̀. Mo nà kalẹ̀ lójú ọ̀nà láàárín òru nínú ìlú Ìràpadà.
Mò ń ké kíkankíkan sí Ọlọ́run fún ìrànlọ́wọ́. Nígbà tí ìṣòro tó le bá wà tí kò sì sí ọ̀nà àbáyọ, mo máa ń dìrọ̀ mọ́ Ọlọ́run nínú àdúrà. N kò sì ní fi í sílẹ̀ títí yóò fi pín òkun níyà tí yóò sì la ọ̀nà fún mi. Nínú ìwé Mátíù orí 15 ẹsẹ̀ 22 sí ẹsẹ̀ 28, obìnrin Kénáánì náà mọ̀ pé ọ̀nà àbáyọ kan ṣoṣo sí ìṣòro ọmọ rẹ̀ wà lọ́dọ̀ Jésù. Torí náà kò jẹ́ kí ohunkóhun dí òun lọ́nà. Ó rọ Jésù títí ó fi gba ohun tí ó fẹ́. Obìnrin onísun ẹ̀jẹ̀ ti lọ sí ọ̀dọ̀ gbogbo àwọn oníṣègùn tó wà ní ìlú, ó sì ti ná gbogbo owó rẹ̀ tán. Bẹ́ẹ̀ ni àìsàn rẹ̀ kò sì sàn, ó wà síbẹ̀. Ó mọ̀ pé ọ̀nà kan láti bọ́ kúrò nínú ìṣòro rẹ̀ ni láti fọwọ́ kan Jésù. Torí náà, bó tilẹ̀ jẹ́ pé èrò pọ̀ tí ó ti rẹ̀ ẹ́ pẹ̀lú ẹ̀jẹ̀ tó ń dà lára rẹ̀, ó la àárín wọn kọjá, ó fọwọ́ kàn án, ó sì gba ìwòsàn rẹ̀. Bóyá ìdí tí àwọn onígbàgbọ́ kan fi dẹra sílẹ̀ níbi àdúrà ni pé wọn kò mọ bí ọ̀tá ṣe súnmọ́ wọn tó. Bóyá wọn kò rí i pé ọ̀tá ń ṣe gbogbo ohun tó lè ṣe láti borí ogun lórí wọn. Olùfẹ́, má dúró de ìgbà tí yóò pẹ́ jù. Gbàdúrà nísinsìnyí. Má ṣe gba ìṣòro yẹn láàyè mọ́. Bá a wí nísinsìnyí. Dẹ́kun rírò pé ènìyàn ní ọ̀nà àbáyọ rẹ wà lọ́wọ́ rẹ̀, nígbà tó jẹ́ pé Ọlọ́run nìkan ló lè ràn ọ́ lọ́wọ́. Tí o bá ké pè é láti la ọ̀nà fún ọ níbi tí kò sí ọ̀nà, yóò ṣe é. Ṣé o ṣetán láti gbàdúrà báyìí? Kókó ẹ̀kọ́ yìí: láti mú òkun pupa èyíkéyìí tí ó wà níwájú rẹ kúrò, Ọlọ́run nìkan ni ọ̀nà àbáyọ. Nítorí náà ké pè é pẹ̀lú gbogbo ọkàn rẹ, yóò sì gbọ́. Gbàdúrà, Bàbá, òkun pupa yìí dárúkọ ìṣòro náà gbọ́dọ̀ pínyà lónìí. Jọ̀wọ́ la ọ̀nà fún mi, Olúwa. Orin wákàtí àdúrà dídùn.
Wákàtí àdúrà dídùn tó gbé mi lọ kúrò láyé. Lọ́wájú ìtẹ́ bàbá mi, kí n sọ gbogbo ẹ̀dùn mi fún. Bí gbogbo jẹ́ àtàrò, àgbélébùú fún ọkàn mi. Èmi sì bọ́ lọ́wọ́ èṣù láti mo bá gbàdúrà dídùn. Wákàtí àdúrà dídùn, ilé rẹ̀ yóò gbé ẹ̀bẹ̀ mi lọ sọ́dọ̀ ẹni tó ṣèlérí láti bùkún ọkàn àdúrà. Mo ti kò rí kí wojú rẹ̀, kí gbẹ́kẹ̀lé, kí sì gbàgbọ́. Mo kó gbogbo àníyàn mi lé bí àkókò àdúrà dídùn.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Jeremáyà orí 6, orí 7 àti orí 8 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ, o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.